Ẹ kú dédé ìwòyí ẹ̀yin aráalé, èmi náà ní tiyín tòótọ́ Tìfẹ́ Adéwùnmí. Ẹ káàbọ̀ sórí ètò lóde òní. Ẹ̀kọ́ ni a fẹ́ kọ́ lọ́jọ́ tòní. A ó máa sọ̀rọ̀ lórí òwe àti ìtumọ̀ rẹ̀. Òwe àti ìtumọ̀ rẹ̀. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tí a fẹ́ kọ́ lónìí òun leléyìí. Òwe àkọ́kọ́ tá ó máa sọ̀rọ̀ lórí, Yorùbá bọ̀ wọ́n ní ẹnu àìmẹ́nu, ètè àìmétè ní kó ọ̀ràn bá ẹ̀rẹ̀kẹ́. Ẹnu àìmẹ́nu, ètè àìmétè ní kó ọ̀ràn bá ẹ̀rẹ̀kẹ́. Ìtumọ̀ eléyìí ni pé ẹni tí kò bá lè pa ẹnu rẹ̀ mọ́, wàhálà àti làásìgbò ni irú wọn máa ń dojúkọ ní gbogbo ìgbà. Kí wá ni à ń pè ní ẹnu gangan? Ẹnu ni a fi ń gbé ọ̀rọ̀ àti àṣàrò ọkàn wa jáde síta. Má gbàgbé, ẹnu ni a fi ń gbé ọ̀rọ̀ àti àṣàrò ọkàn wa jáde síta. Ìwúlò méjì péré òun ni ẹnu ní tí gbogbo wa sì mọ̀: láti jẹun àti láti sọ̀rọ̀ síta. Láti jẹun àti láti sọ̀rọ̀ síta. Báwo wá ni ẹnu ṣe lè kó bá wa àbí báwo ni ẹnu ṣe lè kó bá èèyàn? Alákọ̀ọ́kọ́, dídá sí nǹkan tí ò kàn wá. Mọ́jòyè mọ́ fi lọ̀ mí ń dá sí i, abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀rọ̀ tí wọ́n bá ti pè ọ́ sí ṣe bí èpò ò gbọ́. Èyí tán bá sì pè ọ́ sí gan, ìwọ̀nba tó bá lè sọ ni kó o sọ, kó o sì dákẹ́. Má ba ọmọnìkejì jẹ́, ẹlẹ́ẹ̀kejì lèyí. Ọ̀rọ̀ ẹnu sísọ, wọ́n níbi tẹ́nu rìn dé, ẹsẹ̀ ò lè rìn débẹ̀, àti àìkóraẹni ní ìjánu. Àìlèkóraẹni ní ìjánu jẹ́ kí ọ̀rọ̀ tó sọ kó mọ níwọ̀ntúnwọ̀nsì. Èyí tí wọn ò bá pè ọ́ sí, mọ́ dá sí i. Èyí tán bá sì pè ọ́ sí náà, mọ ohun tó sọ. Báwo wá ni a ṣe lè kó ẹnu wa ní ìjánu? Bíbélì gan fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ àti ahọ́n rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu, wàhálà tàbí làásìgbò tí irú wọn ó máa bá pàdé nínú ìsọ ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká kíyèsára, ká kóra wa ní ìjánu. A ò rí jù báyìí lọ lórí ètò lóde òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín àti fún ìfarabalẹ̀ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà ní tiyín tòótọ́, Bólúwatifẹ́ ọmọ Olúgbòjò, ọmọ Àríkèyàn, ẹ̀sà ògbìn ará ògbòjò, ẹ̀kúrú ògbòjò, ìgbà ìgbín ní bẹ́ńbẹ́. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín. Èmi ní ìmọ̀ wá, ẹ̀yin ní ìmọ̀ bá láṣẹ Elédùà. Ó dàbọ̀.